Alága Tèmítáyọ̀, aya Ògèdèngbé, Ògè Ayọ̀ Weddings, happy birthday lọ́jọ́ òní o. Happy birthday, ọmọ ọlọ́jọ́ ìbí. Tó bá yẹ ní ká wí o, tó bá yẹ ní ká sọ o, ọjọ́ òní ṣojú yín, àdúpẹ́ o. Ògè Ayọ̀ Weddings, ọ̀gá mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ mi, gbogbo ẹgbẹ́ alága ni mí ló ní kí n máa kí ọ, kí n máa kí ọ, kí n máa kí ọ pé o kú oríire, torí ìwọ ló máa ń so ilé aláyọ̀pọ̀, ìwọ ló máa ń gbẹ́bíró, ìwọ ló máa ń kéwì torí ẹni a sì máa dìde. Akéwì ni ọ́, alága ni ọ́, bákan náà olùkọ́ ni ọ́, tíṣà wa, a kí ọ pé o kú ọdún, o kú ìyèdún, aya bàbá mi, bàbá mi Ògèdèngbé, Ògèdèngbé agbógungbòrò, ó gbógungbòrò ló lọ́nà ànáyé, odidi ọmọ àfòdídígun, ó fi wájú gun, ó tún wá fẹ̀yìn dígun. Aya bàbá mi Abíọ́dún, mo kí ọ pé o kú oríire o, o kú ọdún, o kú ìyèdún, ó tún ṣe mí sí láṣẹ Ọlọ́run ọba. Màmá Ayọ̀mídé, màmá Ayọ̀tómi, màmá Ayọ̀míkún, mo kí ọ pé o kú oríire. Bíbélì mi fi yé mi pé ó dáa ká máa kàyé ọjọ́ wa kó lè máa tọ́ wa sí ipasẹ̀ ọgbọ́n. Ìwọ ka tìrẹ lónìí o. Àṣèyí ṣàmọ́dún nínú owó, nínú ọmọ, nínú àlàáfíà. Èyí tí í ṣe àìkú baálẹ̀ ọrọ̀. Ọmọ wọn nílùú Ọ̀wọ̀, ọ̀wọ̀wọ́ tiriwọ́, ọ̀wọ̀wọ́ tiriwọ̀. Bàbá tiẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ ẹran ẹdun, torí ẹran ẹdun ló ṣe bàbá tiyín lóore lọ́jọ́ ọjọ́ òun. Ọmọ ìdí àlùmí, ọmọ òye ọ̀tà, ìmẹ̀kọ ajílété, ọmọ òye ọ̀tà, ọmọ iyándùn ọkà ló ní kókó, ọmọ òye ọ̀tà, ọmọ dàńdàkú àdá, ọmọ dàńdàkú àdá. Ọmọ bí wọ́n bá ń kunlé àlòmí ní dúdú, wọn a máa kan dẹ̀dẹ̀ rẹ̀ ní funfun. A kí ọ pé o kú oríire, o kú ọjọ́ ìbí òní, tíṣà olùkọ́ wa, alága olùsòdílé aláyọ̀pọ̀, Ògè Ayọ̀ Chant. Mo ní àádọ́mọ rẹ̀ kọ́ ni ẹni bá bínú tíṣà, àádọ́mọ rẹ̀ kọ́ ni o. Happy birthday, Oriente Classic ló ń kí ọ pé o kú ọdún, o kú ìyèdún, ó sì ṣe mí sí láṣẹ Ọlọ́run ọba.